Ọba gbogbo ẹ̀dá lápapọ̀.
إن العاقبة للمتقين.
Àtibọ̀tán rí, àtibọ̀tán dáadáa tàwọn tán bẹ̀rù Ọlọ́run bá ní máa ń ṣe ní gbogbo ìgbà.
ولا عدوان إلا على الظالمين.
O ò ní ráyé gbé, o ò ní rọ́nà gbà, kò sẹ́ni tá a máa ń dìtẹ̀lé lórí àwọn tó bá ń ṣàbòsí Ọlọ́run náà ni.
أحمده تعالى وأشكره.
Ìwọ̀n dúpẹ́ fọlọ́run ọba náà, ọba àlekè ọlá, ìyín sì ń yìn ní gbogbo ìgbà.
ونستغفره ونستعين به.
Mọ̀ wá wá foríjì lọ́dọ̀ Ọlọ́run ọba náà, ìyín sì ń wá ránṣẹ́ lọ́dọ̀ rẹ̀ ní gbogbo ìgbà bí ti ń wá.
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
Mọ̀ wá sáde Ọlọ́run ọba níbi ròyìnrò ibú tí ń bẹ lẹ́mìí wa tí wọ́n ń gbéṣẹ́ ibú jáde lọ́wọ́ wa.
وإنه من يهدي الله فهو المهتد.
Torí pé ọba tẹ́ rí ní ọyẹ tó bá ti fọ̀nà mà, òun náà ní fi mọ̀nà jù láyé o.
وما يضلل فلا هادي له.
Ẹni tọ́lọ́run bá sí lóhun ti sọnù, kò sẹ́ni tó lè fi mọ̀nà mọ́ lẹ́yìn Ọlọ́run.
أشهد أن لا إله إلا الله.
Mọ̀ wá ṣe jẹ́rìí pé kò sọ́ba kan lẹ́yìn ọba tí ń jẹ́ Allahu yìí.
وحده لا شريك له.
Ọba kan ṣoṣo ni ó, ọba tí ò lórogún ni.
له الملك.
Ọba tó ní ọlá ta pín mọ́ra lọ́wọ́ yìí ni.
وله الحمد.
Ọba tó sì lọ́pẹ́ tá à ń dá ní gbogbo gbàtà tí máa dá ni.
يحيي ويميت.
Òun lọ́ba tí ń pa ni, òun lọ́ba tí ń yé ni.
وهو على كل شيء قدير.
Ọba tá a wí náà lọ́ba tó lágbára lórí gbogbo nǹkan pátápátá.
أشهد أن سيدنا ومولانا
Mo wá ṣe jẹ́rìí pé aṣáájú wa, ọ̀gá wa nì, olólùfẹ́ wa nì, tá a mọ̀ sí Ànábì wa Muhammad.
وحبيبنا محمدا عبد الله
Mo sì jẹ́rìí pé ẹrú Ọlọ́run bá ní ṣe, òjíṣẹ́ rẹ̀ sí ni.
صفي الله من خلقه.
Ẹni tó jẹ́ ààyò nínú ẹ̀dá Ọlọ́run bá tọ́lọ́run bá dá ni.
وحبيبه.
Ó sì jẹ́ olólùfẹ́ Ọlọ́run.
إنه بلغ رسالته.
Ànábì tá a wí, iṣẹ́ tọ́lọ́run bá gbélé lọ́wọ́, ó jẹ́ bó ti yẹ kó jẹ́ o.
وأدى الأمانة.
Bẹ́ẹ̀ ni ìfipamọ́ tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ó gbé fáwọn èèyàn.
وكشف الغمة.
Wàhálà tí ń bẹ láyé Ànábì wa Muhammad palẹ̀mọ́ rẹ̀.
ونصح الأمة.
Ó sì ṣe wáàsí fáwọn ìjọ tọ́lọ́run bá rán sí.
وتركنا على المحجة البيضاء.
Ìjọ tí wàá kò láyé, ó fi wá sójú ọ̀nà kan tó mọ́lẹ̀ gbòò.
ليلها كنهارها.
Léètọ́ ẹ pé òru rí àtọ̀sán rẹ̀ wọn ò yàtọ̀ síra wọn.
يصب العانية إلى آله بسنته.
Tó sì tẹ̀lé ojú ọ̀nà Ànábì wa Muhammad náà tí ó fi dijú ẹ̀san.
يوم الدين. أما بعد.
Lẹ́yìn wá gbà náà.
فيا عباد الله.
Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, àwọn bàbá pè yín o.
ويا حراس الأمان.
Ẹ̀yin tẹ́ ń sọ àmọ́ ní.
وحراس الإسلام.
Ẹ̀yin tẹ́ ń sọ ìsìlámù tẹ́ fẹ́ kó bàjẹ́ o.
فنان فنان.
Àwọn àbá ní àwa ọba ti wà lónìí.
وفي شهر جمادى الآخر.
Wọ́n ní tí ò sí èméjì ń bẹ́ẹ̀, àmọ́ yìí pé à ń bẹnu oṣù Jùmọ́dàlù lábà yìí.
أيوة، يعني نصيحة وإرشاد.
Wọ́n ní a máa bẹ́ńbẹ́, a sì máa gbọ́ wáàsí, a máa gbọ́ ìkìlọ̀ kan àti ìfinimọ̀ látọ̀dọ̀ àwọn.
وتسك
Pátápátá náà.
الجمادى الثاني.
Jùmọ́dà sáni.
الجمادى الثانية.
Jùmọ́dà sáníà ni.
وما هي الإرشاد يعني سات وآسه أيها المسلمون.
Wọ́n ní kí wá ní èyí táwọn fẹ́ fi rán wa létí, táwọn fẹ́ fi kìlọ̀ fẹ́ nìkọ̀ọ̀kan ní oṣù tá a wà yìí.
في مثل هذا الشهر الآن.
Wọ́n nínú oṣù tá a wà yìí, ó ṣe déédéé gan nínú oṣù tá a wà yìí níjọ́ náà.
قتل سيدنا أبو بكر الصديق جماعة من المسلمين.
Òun náà ni Abubakar Sidiku tá a ti mọ̀ nínú àwọn sàábì Ànábì Muhammad, òun ló lọ bájà apá kan nínú àwọn mùsùlùmí o.
وهؤلاء كانوا
Àwọn tá a wá, wọ́n ń kírun pẹ̀lú Ànábì Muhammad.
ويؤتون الزكاة.
Àwọn tá a wí, wọ́n ń yọ sàká pẹ̀lú Ànábì Muhammad.
ويحجون البيت.
Àwọn tá a wí, wọ́n ń bá Ànábì Muhammad lọlé Olúwa, wọ́n lọ sí ájì.
ثم تركوا ركنا من أركان الإسلام.
Nígbà tó yá tá Ànábì Muhammad ṣaláìsí tán, wọ́n bá gbé orígun kan kalẹ̀ nínú orígun Ìsìlámù, wọn làwọn ò ṣe é mọ́.
وهو الزكاة.
Òun náà ni sàká, pé àyọ sàká mọ́, Ànábì ní gba sàká lọ́wọ́ tukútukú kò sí mọ́.
ومن أدرك مرفدية الزكاة.
Ọlọ́run ọba àlekè ọlá, òun ló ṣe lófin. Nígbà tó fi wá ṣe lófin, ó wá ṣe lófin gbogbo àwọn tálíkà tún wò nítọ́ ẹ̀yìn tó kù ni.
والمساكين.
Ó sì ṣètò àwọn tó yẹ pé àwọn náà ní àmọ́ wọn ò ní tó nǹkan.
والضعفاء.
Àtàwọn tó yẹ pé wọ́n já wọn ọ̀lẹ nínú yín lọ́lọ́run bá ní kẹ́ yọ fún.
يعني جميعا.
Yẹn ni pé gbogbo wọn pátápátá ta kàálẹ̀ yọ, Ọlọ́run bá ní ẹyọ fún wọn ni.
إنما الصدقات.
Lọ́lọ́run bá fi sọ pé ìta ń pè ní sàkátà ní kẹ́ yọ ni.
للفقراء.
Ọlọ́run bá ní kẹ́ yọ fún àwọn tálíkà ni o.
والمساكين.
Àtàwọn tí wọ́n ní tí wọ́n ní tó nǹkan.
والحاملين عليها.
Àtàwọn tí wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀ tí wọ́n ń gbà àjọ, Ọlọ́run bá ní ẹ fún àwọn náà ń bẹ́ẹ̀.
والمؤلفة قلوبهم.
Àtàwọn tẹ́ fẹ́ fi entice ẹ̀mí wọn sínú Ìsìlámù, Ọlọ́run bá ní ẹ fún wọn.
وفي الرقاب.
Àtàwọn tó ń bẹ nínú gbèkùn, tó ń bẹ nínú ìdí, Ọlọ́run bá ní ẹ fún wọn.
والغارمين.
Àtàwọn tó yẹ pé wọ́n ń bẹ nínú gbèsè.
وفي سبيل الله.
Àtàwọn tí wọ́n ń jagun sójú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run bá ní ẹ fún wọn bẹ́ẹ̀.
وابن السبيل.
Àtàwọn tó ń já wọn mọ orí ìrìn, àwọn tọ́lọ̀ bá ní ẹ̀pín sàká fífún nù ni.
فريضة من الله.
Ọlọ́run bá ní gbogbo tá a kà kalẹ̀ yìí, ọ̀ràn yẹn ní látọ̀dọ̀ Ọlọ́run.
والله عليم حكيم.
Ọba tẹ́ẹ̀rí ni ọba onímọ̀ ni, ọba ọ̀jọ̀gbọ́n ni o.
الزكاة.
Ìta ń pè ní sàká yíyọ o.
بدون شك.
Láìsí èméjì, láìsí tàbí tàbí ń bẹ o.
عبادة الله.
Ìjọsìn kan ni tó wá látọ̀dọ̀ Ọlọ́run bàtà mọ́ fi ń jọ́sìn fọ́lọ́run ni òun náà.
وما خلقت الجن والإنس إلا ليعبدون.
Torí pé Ọlọ́run bá ti jẹ́ kó yé wa pé àdéèyàn àdálìjànú torí nǹkan kan bí ó ṣe pé kẹsì mi Ọlọ́run bá ní.
في مثل هذا الشهر.
Àwọn àbánisẹ́ wọ́n ní ní ó ṣe déédéé oṣù tá a wà ń bẹ̀ yìí.
قتل سيدنا أبو بكر الصديق جميع المرتدين.
Òun náà lànà ní Abubakar ló ti lọ kógun jà àwọn tí wọ́n bọ́sẹ̀ sẹ́yìn ipa àwọn òsì Ìsìlámù mọ́.
حتى يكون دين لله.
Ó ní ẹ nílọ o, ibi tẹ́ wà yóò ríre ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lẹ́sìn kú sí tó mọ jẹ́sì fọlọ́run ba. Abubakar lọ kógun jà wọn jọ́nà ní oṣù yìí náà ni.
أيها المسلمين.
Ẹ mùsùlùmí òdodo.
اعلموا.
Wọ́n ní ká lọ mọ̀ o.
أن العبادة شهادة.
Wọ́n ní ká ẹ mọ̀ pé ká sin Ọlọ́run bàbá Ọlọ́run bá ti ní ká ṣe yìí, òun náà ro oríire ayé àtàlùkìyámọ̀ fọmọ ènìyàn o.
وترك العبادة شقاوة.
Kéèyàn wá filẹ̀ tó lóun ò ní sin Ọlọ́run ọba, kọ́mọ̀ ipò ti so orí ibú ayé àti tàlùkìyámọ̀ náà.
لذلك قال تعالى
Látara bẹ́ẹ̀ ló jẹ́ kọ́lọ́run ọba àlékè ló wí náà ọ̀rọ̀ rẹ̀ inú Alukurani tó sọ̀kalẹ̀.
تنزيله في كثير من الآيات.
Ọlọ́pọ̀ nínú háyà táwọn bá pàdé nínú Alukurani.
يأتي أنكم مني هدى.
Ọlọ́run ọba ní bí ẹ bá ti débẹ̀ nì tí mọ̀nà bá débá yín látọ̀dẹ̀ mi Ọlọ́run.
فمن تبع الهدى.
Gbogbo ẹni tó bá ti wá tẹ̀lé mọ̀nà mi Ọlọ́run ọba yìí.
ولا يضل ولا يشقى.
Irú ẹni bẹ́ẹ̀ kò ní sọnù, bẹ́ẹ̀ sì ni kò ní sórí ibú.
ومن أعرض عن ذكري.
Gbogbo ẹni tó bá ti wá rọ́rí kò níbi ìrántí mi Ọlọ́run dárúkọ mi.
وإن له معيشة ضنكا.
Irú ẹni bẹ́ẹ̀ yóò lo ayé nísẹ̀mí tó ẹ pé yóò le koko ní.
ونحشره يوم القيامة أعمى.
Tó bá dijọ́ gbé dàlkìámà, Ọlọ́run bá lákòjọ sí sáfù àwọn tó ẹ pé wọ́n fọ́ lójú ni.
قال ربي.
Tó bá bára rẹ̀ bẹ́ẹ̀, yóò wá sọ pé Ọlọ́run o.
لم حشرتني أعمى.
Kí ló dé tó fi wá kó mi jọ sí sáfù àwọn afọ́jú tí ìfọ́jú gbà tí ń bẹ láyé?
وقد كنت بصيرا.
Nígbà tí ń bẹ láyé ojú mi rà mọ́.
وكذلك اليوم تنسى.
Ìyí tó fà tá a fi fọ́ lójú tá a fi gbàgbé rẹ̀ gbà mú dáadáa.
والعمل بسنته.
Ká má gbà mú lásán, súnà nígbà Muhammad ní gbogbo àyè.
يعني بسنة عدوا عليها، يعني عدوا عليها، عدوا عليها بالنواجذ تفلحوا.
Wọ́n ní tá a bá ti gba méjèèjì dánú dáadáa, ká wá fi èrìgì wa ká fi tẹ̀ mọ́lẹ̀ kó mọ́ bà bọ́. Bàbá ti ṣe bẹ́ẹ̀ Ní ayé tá a wà ń bẹ̀ yìí.
في هذه الدنيا. وفي تلك الآخرة.
Tó bá dàlí kìámọ́ náà ká á fi àjèrè ń bẹ́ẹ̀.
أقول قولي هذا.
Àwọn bàbá láwọn wí fún wa láti wí túwí o. Ọlọ́run bá kó foríjì, mo foríjì ẹ̀yin náà.
الحمد لله رب العالمين.
Ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba gbogbo ẹ̀dá.
الرحمن الرحيم.
Ọba olùkẹ́, ọba olùgẹ̀.
مالك يوم الدين.
Ọba olùkápọ̀jú ẹ̀san.
إياك نعبد وإياك نستعين.
Ìwọ náà la máa sìn láti máa wá ránṣẹ́ lọ́dọ̀ rẹ̀.
إنه ولي الصالحين.
Torí ọba tó jẹ́ ọ̀rẹ́ fún gbogbo ẹni rẹ̀ ni.
وهو آمن العائفين.
Òun náà lẹni tí ń fi gbogbo ẹni tí bá ń páyà tí ń fi láyà balẹ̀.
أشهد أن لا إله إلا الله.
Mo sì jẹ́rìí pé kò sọba kan òdodo lòun náà o.
والجنة حق.
Àlìjẹ́nà tán ròyìn fún wa pé wọ̀ ní òdodo ni o.
والنار حق.
Bẹ́ẹ̀ sì ni àwọn kan wọ̀ náà lálìkìyàmà, ẹ mọ̀ pé òdodo ni o.
والبعث حق.
Ìgbédìde pé ẹsẹ̀ àkáǹtì sẹ́tẹ̀ẹ̀sì láyé, òdodo ni o.
وحساب حق.
Ẹsẹ̀ ìṣirò sẹ́ yín ní kọ̀ọ̀kan ẹ̀, òdodo ni o.
والجزاء حق.
Bẹ́ẹ̀ sì ni ká san ẹlẹ́sàn sẹ́tẹ̀ẹ̀sì ńgbà tẹ́ ń bẹ láyé, ẹ lọ mọ̀ pé òdodo olùkọ́sí wa ni.
Muhammad.
Ànábì wa Muhammad.
وعلى آله ومن إلى سنته.
Àtàwọn ará ilé rẹ̀, àtàwọn sàhábà rẹ̀ náà. Àti gbogbo ẹ̀ tó bá pè pẹ̀lú súnà rẹ̀ tí ó fi dijú ẹ̀san.
إلى يوم يرث الله الأرض.
Tí ó fi dijọ́ tọ́lọ́wọ́n bó fi jogún lẹ́lẹ̀ àti tí ń bẹ lórí lẹ́lẹ̀.
عليها فان.
Gbogbo tí ń bẹ ń bẹ yóò tán ní o. Kò wá sẹ́ni tí ó ṣẹ́kù, Ọlọ́run wọ àlékè ọlá náà ni o.
فيا عباد الله.
Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run.
اعلم.
Bàbá bá tó jẹ́ ti Ìsìlámù o.
بدليل قوله تعالى.
Wọ́n ní kí wọ́n sí látàn pẹ̀lú gbóló àtọ́pẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba ní.
ولولا نفروا من كل فرقة
Ọlọ́run bá ní tá a bá lè rí apá kan nínú àwọn jàmáà nínú yín
منهم طائفة ليتفقهوا في دين
tí wọ́n dìde, tí wọ́n kóra jọ pé àwọn fẹ́ lọ kẹ́kọ̀ọ́ láti gbàgbọ́ yìí tí ń jẹ́sìn yìí.
ينصر قومهم إذا رجعوا.
Tí wọ́n bá wá dé láti wá máa fi kọ́ àwọn èèyàn.
يعني إذا رجعوا إليهم.
Wọ́n bá dé láti wá máa fi kọ́ àwọn èèyàn àbí láti wá fi mọ̀ wọ́n.
لعلهم يعني إلى آمية المدارس.
Ó pè wá pé kí là ń pè ní tí à ń pè nílé ẹ̀kọ́, kí là ń pè lẹ́kọ̀ọ́ o.
إلى آمية المدارس.
Kí là ń pè ní pàtàkì, kí là ń pè ní ẹ̀kọ́?
Pàtàkì àwọn ilé ẹ̀kọ́.
Pàtàkì àwọn ilé ẹ̀kọ́, ànígbà Muhammad pè wá síbẹ̀.
أو المعاهد.
Àbí tá à ń pè ní àyè àwọn ẹ̀sìn, àwọn àyè ẹ̀kọ́ náà.
Máàdì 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 máàdì.
Àbáwọn máàdì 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 àmáàdì.
أو الجامعات.
Àbí ọ̀rẹ́ kan.
لقد من الله على المؤمنين.
Ọlọ́run bá ní ẹ̀yin mùmínì òdodo, mo ti parí ìdẹ̀ra mi, mo parí ẹ̀ lẹ́yìn lórí o.
إذ بعث فيهم رسولا.
Látara kíni? Látara pé mo gbé òjíṣẹ́ kan dìde nínú yín.
من أنفسهم.
Lára yín náà mo ti gbé dìde.
يتلون عليه آياته.
Ìgbà tó dé, ìǹkà mi Ọlọ́run ọba ìǹkà fún yín ni.
ويزكيهم.
Ìyín sì ń fọ̀ yín mọ́.
ويعلمه الكتاب والحكمة.
Ìyín wá ń kọ́ yín bẹ́ẹ̀ tí màá kọ, bẹ́ẹ̀ tí màá kà, bẹ́ẹ̀ sì ní ń kọ́ yín ní wisdom pẹ̀lú ẹ̀.
وإن كانوا من قبل لفي ضلال مبين.
Kó tó di kó dé o, inú àánú lẹ́wà o, inú òpè kò lè yàtọ̀ táwọn dárúkọ yìí tó jẹ́ ti Ìsìláàmù táwọn dárúkọ fún wa yìí.
المعاهد الإسلامية قامت بمسابقة دفاع يعني آسى دين الإسلام.
Wọ́n ní kò sí tí wọ́n fi nàró gbogbo àwọn tí wọ́n jáde ń bẹ́ẹ̀ láti dáàbòbò Ìsìláàmù táwa ń bẹ̀ ni ipe yóò ní jẹ́ kò ní lọ sẹ́yìn láti máa fi òye tí ń bẹ ń Ìsìláàmù hàn yẹn ni.
إذا لعب أصحابها دورا
Gẹ́gẹ́ bí àwọn àbá ti wí fún alọ́wọ́ bẹ̀rẹ̀.
ولا آسى أقول.
Wọ́n lọ torí bẹ́ẹ̀ làwọn wí o.
وأدعو الله تبارك وتعالى.
Àwọn wá ń bi Ọlọ́run bá lè kí ọlá.
عز الإسلام في كل مكان.
Ipe wọ Ọlọ́run ọba mọ́sàwá gbé Ìsìláàmù ká ní gbogbo ẹ̀bá gbé níyì.
وينظر علماء الذين دائما يحضرون دينه الإسلام.
Àti gbogbo àwọn àfá àti gbogbo àwọn ẹlẹ́kọ̀ọ́ tó pé ní gbogbo ìgbà òun náà ni wọ́n ń pọ́n dáwà Ìsìláàmù ni wọ́n fọ́n káàkiri yìí o.
وكما أساتذتنا وأباهنا.
Bẹ́ẹ̀ sì ni àti gbogbo àwọn bàbá wa àti gbogbo àwọn àfá wa bí wọ́n ti jagun Ìsìláàmù náà.
خاصة مولانا شيخ آدم عبد الله.
Pàtàkì bàbá wa Ṣéwà Ádámù, Ọlọ́run dákun mọ́sàbà sàlékù kẹ́ fún ogun Ìsìláàmù tó ń jà.
له وارحمه.
Ọlọ́run mọ́sàbà kẹ́ wọn, Ọlọ́run dákun mọ́sàbà gẹ̀ wọ́n.
نجنا مع نجنا.
Ọlọ́run làwá pẹ̀lú àti ó là mọ́ sí pàwárẹ́ pẹ̀lú àǹkó parẹ́. Ìjọ tó ń da ọdọ alọ́fẹ́ ní ó sì sáà kọfẹ́ fún wa. Sàrátì kásì mọ́ríbọ́ níbi ìṣirò rẹ̀, mọ́sàfàánú rẹ̀ sí fún Ọlọ́run. Ọba tó dá ikú, ọba tó sì gbọ́ gbó tá ń wí. Ọlọ́run mọ́sà sí wa lẹ́yìn táyé fẹ́ ni wá jẹ́ Kẹ́mi oògùn ká lọ́pọ̀lọpọ̀ ọdún láyé láì ní síwá náà bẹ́ẹ̀. Mọ́jà fàìsàn ló, mọ́jà fi kókó ló, mọ́jà fòṣì ló. Ọlọ́run tó dòdò hàn wá.